Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Nípa ọmọbìnrin, ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tó jẹ́ pé ìpele àṣekágbá, final year, ó ní ọmọ yìí wà. Wọ́n sì gbẹ̀mí rẹ̀, wọ́n gbẹ̀mí rẹ̀, wọ́n dẹ́mi ẹ̀ légbodò, wọ́n pa àwọn òbí ẹ̀ lẹ́kún, wọ́n dá egbò àdáàjinná, egbò ayérayé sọ́kàn àwọn òbí rẹ̀. Èyí lágbára o. Ìkà, ìwà ìkà ní ká pe léyìí, ìwà ọ̀dájú. Àṣírí ti tú o. Ojú àwọn ẹni ibi tí wọ́n ṣekú pa ọmọbìnrin yìí, ojú wọn ti hàn dé. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe gbé e. Báwo ni àṣírí àwọn tí wọ́n pa ọmọbìnrin yìí, báwo ni àṣírí wọn ṣe tú? Báwo lójú wọn ṣe hàn dé? Báwo ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣe tẹ̀ wọ́n? Kí ni ọmọbìnrin yìí, kí ló ṣe fún àwọn tí wọ́n gbẹ̀mí ẹ̀, tí wọ́n dẹ́mìí ẹ̀ légbodò, tí wọ́n pa àwọn òbí ẹ̀ lẹ́kún? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gan? Ṣé ọmọbìnrin yìí ló ṣe àwọn tí wọ́n gbẹ̀mí ẹ̀ ni, àbáwọn òbí, àbí kí lẹ̀ṣẹ̀ rẹ̀ gan? Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé? Báwo ni ìròyìn ṣe kọ? Gẹ́gẹ́ bí ìṣe wa, màá mú wá fún yín, torí pé mo máa ń sọ lórí ìkànnì wa wípé n tí ìwé ìròyìn, ìṣẹ̀lẹ̀, ìròyìn, ọ̀rọ̀ tí ìwé ìròyìn bá ti gbé, tí ìwé ìròyìn bá ti kọ, ó ti kúrò ní àìgbọ́ o, ó ti kúrò láì wò ó, ó ti kúrò ní àìrí, ó ti kúrò ní àìsọ, ó ti kúrò ní àìwí. Ìwé ìròyìn ti gbé e, dandan ni ká wí, dandan ni ká sọ ọ́, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ bó ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mú wá fún yín nítorí ìjọba àsìkò. Ó lágbára o, kéèyàn ó sì wò sùnsùnsùn, kó sì máa kun ẹ̀dá ọmọ ènìyàn bíi títí ẹ̀, kó máa kún ládàá, kó máa kún lọ́bẹ, ó sì máa fi ṣètùtù ọlà. Kí ló dé? Nítorí owó, nítorí ọlá, nítorí ọrọ̀. Àwọn èèyàn mọ̀ bẹ̀rù Ọlọ́run mọ́ o. Àbájọ táyé fi rí bó ṣe rí, àbájọ tí ìgbà fi dà bó ṣe dà. Ó lágbára o. Kàyéfì ló jẹ́ fáwọn ènìyàn ìlú Ìlọrin, pàápàá jùlọ àwọn ènìyàn agbègbè tí ọmọ yìí ń gbé. Wọ́n ní agbègbè kan tí ń jẹ́ Adéfalá àbí Adéfalú tàbí Adéfàlù àbí Adéfàlú nílùú Ìlọrin ni ọmọbìnrin yìí ń gbé, tí ó tibẹ̀ lọ sílé ìwé, lọ sílé ẹ̀kọ́, ìyẹn ilé ẹ̀kọ́ bí a ṣe ń kọ́ni ní iṣẹ́ olùkọ́ ìpínlẹ̀ Kwara. Lawal Hafsa Yetunde, kàyéfì níkù rẹ̀ ń jẹ́ sí ọ̀pọ̀ ènìyàn nílùú Ìlọrin. Yétúndé la gbọ́ pé kinní kan ò ṣe o, àárẹ̀ ò ṣe, àìsàn ò mú nígbà tó jáde kúrò nílé wọn lágbègbè Adéfalú tàbí Adéfàlú ní ìlú Ìlọrin lọ́jọ́ 10 oṣù kejì ọdún 2025. Ṣùgbọ́n nígbà tí ó tó àkókò láti padà wálé fún Afusa tí àwọn òbí rẹ̀ kò rí, wọ́n bá bẹ̀rẹ̀ sí wá Afusa, wọ́n bẹ̀rẹ̀ sí wá káàkiri. Gbàtán wá káàkiri àdúgbò, àwọn ibi tí wọ́n lérò pé ó lè jẹ sí, ó lè wà, wọ́n wá débẹ̀, wọn ò rí. Àwọn òbí rẹ̀ bá gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé à ń wá Afusa o, Yétúndé o, ààrí o. Wọ́n sọ fún iléeṣẹ́ ọlọ́pàá.
Àìmọ́ o, tẹ́ bá bá ní rí i tàbí ẹ̀bẹ̀ lè bá ní fi lọ. Wíwá tí wọ́n wá Yétúndé Lawal kò so èso rere o, àfi lẹ́yìn ọjọ́ kẹrin tí wọ́n ní wọ́n bá òkú rẹ̀ nílé àáfàá kan lágbègbè Ọ̀fà Garage nílùú Ìlọrin. Abdulrahman Muhammadu Bello ni wọ́n pe orúkọ àáfàá tí wọ́n bá òkú Yétúndé Afusa nínú ilé rẹ̀. Ọjọ́ Ẹtì tí àyájọ́ tí í ṣe àyájọ́ olólùfẹ́ ni wọ́n rí òkú náà, èyí tí í ṣe ọjọ́ 14 oṣù kejì ọdún 2025 tá a wà yìí, tó sì jẹ́ déédéé ọjọ́ kẹrin tí Afusa Yétúndé tó ti kúrò nínú ilé tí wọn ò ti rí i. Ọmọ agbègbè Ìdísìn ní ìsàlẹ̀ Kòtò nílùú Ìlọrin ni wọ́n pe àáfàá Abdulrahman Muhammadu Bello tí wọ́n bá òkú Afusa nílé rẹ̀. Ohun tí ìròyìn sọ ni pé gbajúgbajà àáfàá tó lóko, àáfàá ńlá ni bàbá tó bí Abdulrahman Muhammadu Bello nílùú Ìlọrin. Ṣùgbọ́n bàbá rẹ̀, ìyẹn bàbá tó bí àáfàá tí wọ́n bá òkú Afusa lọ́dọ̀ rẹ̀ yẹn, bàbá yẹn ti kú. Ìyẹn bàbá tó bí àáfàá tó pa Muhammadu Bello yẹn, ó ti gẹ́gẹ́ bí afurasí. Bákan náà la gbọ́ pé gbajúmọ̀ ni afurasí ìyẹn àáfàá Abdulrahman Muhammadu Bello yìí, gbajúmọ̀ ni wọ́n lòun náà gbajúmọ̀ ní agbègbè yẹn. Ṣùgbọ́n ohun tó lè da òun àti olóògbé Yétúndé pọ̀ pẹ̀lú àáfàá yìí, òun náà ni ẹnìkan kan ò tí ì mọ̀ kó tó di wípé àwọn oníròyìn wọ́n láǹfààní láti bá àwọn òbí Afusa sọ̀rọ̀. Ẹnìkan tó bá iléeṣẹ́ àwọn ẹnìkan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nínú ẹbí olóògbé ìyẹn tórúkọ rẹ̀ ń jẹ́ Síkírù Láì, ó sọ pé afurasí náà ti wà ní àtìmọ́lé ọlọ́pàá o. Kí wàá ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ, kí ni wọ́n wí nípa ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹni tí í ṣe DSP Èjìrẹ́ Tóun Adéyẹmí tó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà o, sí ikú omidan Yétúndé Hafsat Lawal. Ó ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2025 ní àwọn bàbá Hafsa ni wọ́n wá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn ò rí ọmọ wọn páwọn ń wà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ẹsẹ̀kẹsẹ̀ ní ìwádìí ti bẹ̀rẹ̀ tí àwọn ọlọ́pàá sì dọdẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí í ṣe ti Afusa, tí wọ́n sì gbabẹ̀ mú àáfàá Abdulrahman Muhammadu Bello tí í ṣe afurasí tí wọ́n bá òkú Afusa nínú ilé rẹ̀. Tẹ́rì pọ́ lágbára, tẹ́rì pọ́ lágbára, kọ́bẹ̀ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó má jẹ́ kí a bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi, àwọn ẹni ìkà, àwọn ọmọ apamọ́lẹ́kúnjayé, àwọn afènìyàn ṣètùtù ọ̀la. Ṣé torí àti lówó àti lọ́lá àti lọ́rọ̀ ṣé náà wà ní àwa ń pa ọmọlàkejì ẹlẹ́mìí bíi tẹni làwa ń pa á? Ó lè lágbára o, ó lágbára o. Níbo láyé yìí ń lọ? Níbo ni dúníyàn yìí ń rè? Ṣé bá sì máa bá a lọ rèé? Àá lọ adé tí àwọn kan ó fi wá máa rò wípé káwọn máa pa ọmọ ẹlòmíín lẹ́kún jayé ńlọ tọ́ ńlọ yẹ. Ṣé wọ́n ti gbàgbé pé ọba Èdùmàrè ó béèrè? Ṣé wọ́n ti gbàgbé pé á jábọ̀ ohun tá a bá gbélé ayé ṣe? Owó tí à ń sáré bá a fẹ́ ní, Ọlà tá à ń sáré pa afẹ́ níyìí, ọlá ọrọ̀ tá à ń sáré rẹ̀ yìí, a mọ̀ ṣe ìṣirò lórí rẹ̀ lọ́dọ̀ ọba ẹlẹ́dàá tó rán wa sáyé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, méjì náà ni, méjì ni ẹjọ́ tá a jẹ́, ìṣirò tá a ṣe lórí owó tá a ní, lórí ọlá tá a ní, lórí ọrọ̀ tá a ní. Bó o la ṣe ní, bó o la ṣe rí ọlá yẹn, bó o lówó yẹn sì dọ́wọ́ wa, bó o la ṣe dolówó, bó o la ṣe dọlọ́lá, bó o la ṣe dọlọ́rọ̀, bó o la ṣe ná owó, ọlá, ọrọ̀ tó wà lọ́wọ́ wa. Méjì náà ni. Tó bá jẹ́ méjì, wá jẹ́ pé lóòótọ́ ni a ṣèṣirò, á dá ìbéèrè méjèèjì yẹn lọ́dọ̀ ọba adẹ́dàá tó dá wa wá sáyé. Kí wá ló dé tá a fi máa gba ọ̀nà ẹ̀bùrú wọ́lá, tá a fi máa gba ọ̀nà ẹ̀bùrú wọ́rọ̀, tá a fi máa pọ̀ ọmọlàkejì lẹ́kúnjayé, tá a fi máa dúnbú ọmọ ẹlẹ́mìí bíi tara tèèyàn láti máa fi ṣòwò, láti máa fi sọlá, láti máa fi sọ̀rọ̀, ká lè gun mọ́tò àbí ká lè kọ́lé lálá àbí ká lè máa pẹ́ ní pàtàkì bàbá rere, bàbá kẹ̀ láwùjọ. Ìgbẹ̀yìn mọ̀ lágbára o. Kí ni mo pè é? Ìgbẹ̀yìn léwu. Ẹ wo ibi tí ọ̀rọ̀ àáfàá Abdul Siramani Muhammadu Bello, ẹ wo ibi tọ́rọ̀ rẹ̀ ó padà já sí. Kí ló dé? Ṣé ti gbogbo wàhálà àti kékeré láti inú oyún abiyamọ ní kárò ni, àbí ọjọ́ ọ̀kúnlẹ̀, àbí ìtọ́jú láti kékeré títí tọ́mọ fi wọlé ìwé gíga tó fi wà ní ìpele ọdún tó gbẹ̀yìn, ìyẹn final year? Kódà gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọmọbìnrin yẹn, Afusa yẹn, pinnu ọdún yìí náà ni ó fẹ́ ṣe ìgbéyàwó, pé wọ́n ti mọ́jọ́ ìgbéyàwó gan. Ha! Kó tó di wípé afurasí yìí ó gbẹ̀mí lẹ́nu Afusa, ó dẹ̀mí ẹ̀ légbodò, ó dá àwọn òbí ẹ̀ lóró nítorí àti gbáyé tiẹ̀ àti lówó tiẹ̀ àti lọ́rọ̀ tiẹ̀. Kọ́bẹ̀ Èdùmàrè kó má fi sọ rẹ̀ sọ wa o, kó má dáàbò rẹ̀ bò wá. N táwa fi ń sọ eléyìí náà ni wípé òwe kan tí Yorùbá máa ń sọ wípé tí aráalé ẹni bá ń jẹ kòkòrò onídodo, tá a bá sọ fún un, tá a wí fún un, tá a kígbe fún un, tá a kìlọ̀ fún un, hẹ̀rẹ̀wòrú rẹ̀ kò ní jẹ́ á sùn. Bẹ́ẹ̀ ni náà ní ń délẹ̀ yìí, náà ní ń délẹ̀ yìí. Ẹ wò bí wọ́n ṣe kó bá èyí ó ń yá bàbá oníbàbá. Mo fi àsìkò yìí kí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Àwọn nǹkan tá à ń rí yìí fi hàn wípé tí iléeṣẹ́ ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n mọ bí wọ́n ṣe é ṣe é tí wọ́n ó sì fi rídìí òdodo àtòtítọ́. Ẹ wo bí wọ́n ṣe ṣe léyìí náà tí àṣírí ìkọ̀kọ̀ yìí tó fi tú jáde. Ìdí rèé tí mo fi ń gbóríyìn kan sáárá sí iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n kú ọmọ ṣe. Ó lágbára o, ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní rọ́ àwọn òbí, àbúrò, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, ẹbí, ojúlùmọ̀, àwọn akẹgbẹ́ rẹ̀, kó lọ́n bá ní rọ́ wọn lójú, kó bá ní bùtútù sí wọn lọ́kàn, kó bá ní fi ìdùnnú àìlópin, kó bá ní fi rọ́pò ìbànújẹ́ eléyìí tó ṣẹlẹ̀ sí wọn. Ọ̀gá o, bí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣe ń lọ, a máa tẹ̀lé, a sì máa wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kí ayé lè mọ̀ wípé àṣírí àwọn ẹni bí ò bò mọ́.
Àṣírí àwọn afẹniṣètùtù ọlà, àṣírí wọn ò bò mọ́ o. Káwọn tí náà bá tún nírú eléyìí, lúrú iṣẹ́ bí báyìí lọ́kàn, káwọn náà lè jáwọ́, kán lè mọ̀ wípé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn, pẹ́pẹ́ bóyá àṣírí tiwọn náà padà tú. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, ẹ sì má gbàgbé láti tan subscribe, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.